Saheed Shittu, ó kàn fẹ́ kóyà jẹ àwọn mẹ́ńbà rẹ̀ ni. Ṣíọ sórí àgbẹnusọ tó ń ṣe, irọ́ pátá ló wà ńbẹ̀. Gbogbo èèyàn ti mọ lógo ẹ̀. Saheed, gbogbo èèyàn ti mọ lógo ẹ̀, irọ́ ló ń pa. Ó ti record gbogbo nǹkan fi bẹ́ẹ̀, ó ti record ẹ̀ sọ́wọ́. Àwa mọ̀ ẹ́ dáadáa, Saheed. Èmi mu tábà rárá, ó mọ tí mò ń mu ni ṣíṣà ṣíṣà ni mo mu, àbọ̀mọ̀ ṣíṣà ni mo mu. Ìwọ fúnra rẹ̀ ó tagbó ní wúlíṣì, àdẹ́ńtítì méjì ló ń lò. Mọ́tò, gbogbo mọ́tò ní mọ́tò ló ń tú pátápátá tó ń send ẹ̀ sí Nàìjíríà. Tẹ́ǹjọ́ ń ṣe business, ó mọ̀ wọ àtẹni tẹ́ǹ tó ń send ẹ̀ sí, tó fi ń lo olówó lọ́wọ́. Lọ mú payslip rẹ jáde, kémi ó wá mú owó wípé yes, jókòó máa jẹun lásán, kí n mú jáde, kí n wá tún mú payslip 23 years ní kọ́ńpìnì ẹyọ kan ṣoṣo tí mo ti ṣiṣẹ́, kí n wá mú payslip 4 years tí mo tún ṣiṣẹ́ nínú kọ́ńpìnì kejì. Àkọ́kọ́ 4 years, mo wá ṣẹ̀ ṣe 23 years, kí n mú jáde fún ẹ kó ríran wò. Ẹ̀yìn yẹn lèmi wá sórí. Bí n bá ti jí báyìí, màá wẹ̀ ni, màá jẹun, màá sùn, owó sì wọlé tí màá jẹ, tí màá mu, tí ń sanwó lé nínú ẹ̀. Wọn ò bí ìyá ẹ̀ dáa kó o gbarú owó bẹ́ẹ̀. Ìwọ̀n tún dúró de pension lọ́tọ̀. Ǹjẹ́ wo lè o ò lè ṣó nǹkan kan lẹ́yìn ìgbà tó o ti gbàwé ìgbélú báyìí ló ti juṣẹ́ lẹ̀lẹ̀, torí pé kí ni o ò fẹ́ sanwó ọmọ fóyìnbó méjì tó bímọ fún ẹ, o ò fẹ́ san. Olè ló ń jà kiri, àwọn bàtà bàtà àwọn ọ̀mùtí, àwọn amúgbó, ilé Caritas ló ń gbà lọ, ilé àwọn Red Cross ló ń gbà lọ, tó ń lọ kó wọn ní aṣọ àwọn ọ̀mùtí, aṣọ àwọn òkú, òun lọ kó tó ń send ẹ̀ sí Nàìjíríà ìpò ń ta. Mo ní evidence o, màá bẹ́ẹ̀ gbé jáde. Saheed, màá bẹ́ẹ̀ gbé gbogbo ẹ̀ jáde, gbogbo àwọn bàtà ilé ilẹ̀ tí wọ́n bá dà síta àti Caritas, ibi tí wọ́n ti ń fún àwọn ẹni tí ò ṣiṣẹ́ rárá. Ó wàá kó gbogbo àwọn ọmọ rẹ̀, ó kó lọ bẹ̀, ó lọ fi gbaṣọ wálé. Tó o bá wá gbaṣọ wálé tán, gbogbo bí wọ́n ń dalẹ̀ sí pátá ló ń lọ sí container wọn pátápátá ló ń ṣí, tó ń kó aṣọ àti bàtà àlòkù tó ń dà sí Nàìjíríà. Mọ́tò onímọ́tò lálaalẹ́ ló lọ́ mọ́ tú gbogbo mọ́tò wọn tó mọ send ẹ̀ sí Nàìjíríà nígbà yẹn. Kútọ́nù náà ń gbé gba, Saheed, Kútọ́nù náà ń gbé gba. Kí ló dé tọmọ rẹ àkọ́bí rẹ òfin tó fi rẹ ní bọ́ ọ̀fẹ́ ní Nàìjíríà, tó lọ́ọ́ fi tọrẹ ní Togo? Ṣé bí ọ̀dọ̀ àná ẹ tó gbà lọ sí Togo, tó fọmọ àkọ́bí rẹ fún ìyàwó rẹ tíjú ti parí ayé ẹ̀ ní Nàìjíríà, tó jù lẹ́ẹ̀lẹ́, tó tún náà ṣírí gbogbo ìgbésí ayé rẹ pé ìwà rẹ ò dáa rárá, ipe ẹni bí ìgbà tó dé ọ̀sẹ̀ kan ò yọjú síyá rẹ̀, gbèsè ẹja tíyá rẹ̀ tà, ẹja tíyá rẹ̀ ń dín tó ń tà níta gbangba, gbèsè rẹ̀ ò san dọ̀la. Ìyá rẹ̀ ẹ̀ẹ̀kan ṣoṣo tó yọjú síyá olóhùn padà bọ̀, ikú ẹ̀ ló gbọ́. Ìyàwó rẹ̀ àkọ́fẹ́ rẹ̀ ló jókòó tìyà. Owó recharge card tó ń tà kó tó di ńgbà tó fi lé kéwúlẹ̀ lágége, recharge card tó ń tà, tó gba recharge card káàkiri nílé epo, o ò mọ̀ sanwó yẹn. Passport òun passport ló fi wọ̀lú èbó. Òyìnbó kìíní tó fún lóyún, Òṣò igi tí wọ́n ń wá ẹlẹ́bọ kiri. Òyìnbó kejì tó fún lóyún òṣò igi. Inú ẹgbẹ́ kọ́tíìsì ló wà, gbogbo ẹ̀ fọ́tò yẹn wà ńlẹ̀. Ǹjọ́ gbọ́, èmi ń dé sábàkà mẹ́rin márùn-ún. Ṣó mọ̀ pé wọn náà ló sọ mí ní ìyá onísábàkà? Mo gbà. Ó yá, gbé gbogbo tiẹ̀ jáde tó bá rí lára mi, gbé jáde. Àní iṣẹ́ tèmi ṣe nílùú èbó yìí, wọn ò bí ìyálà ìyá rẹ̀ kò ṣe kó wá kù bó ṣe wà yẹn. Saheed, ó lẹ́nu ọ̀rọ̀ sí anybody tèmi bá mọ̀ èpo ṣiṣẹ́ gidi ńlẹ̀ yìí. Gbogbo tó ṣe nílùú èbó, tó gbé ìlú èbó ṣe, tí ì bá ṣe pé láwọn náà, àwọn náà tó jẹ́ pé àwọn bí àlùfùlání tán rìn mọ́ àti sake tán rìn mọ́, àwọn náà fún ẹ lọ́rọ̀ sọ, àwọn náà fún ẹ lọ́rọ̀ sọ, àwọn ni àwọn náà fún ẹ lọ́rọ̀ sọ, àwọn náà ya alábùkù ẹ̀dá tí wọn ò mójú, tí wọn ò mọ́ra, tí wọ́n yọ lóko ńlá, tí wọn ò mójú, tí wọn ò mọ́ra, tán rọ ẹlu Mufuti àbọ̀mọ̀ ni. Èmi ò dárúkọ mi ìgbésẹ̀ rẹ̀ yá anybody. Ọ̀rọ̀ pẹ̀lú evidence ni. Àbọ̀mọ̀, ìwọ ló dá gbogbo wàhálà ilẹ̀ Saheed, ìwọ ló ṣàkóbá. Àlùfùlání sì ló gbàkóbá ilẹ̀ ẹlẹ́ àwọn àti Ṣakí. Àwọn náà kó mi imi ẹran wọn kó pọ̀ mẹ́yẹlé. Àwọn náà kó irin ẹran pọ̀ mẹ́yẹlé. Ó yá, wo category bàbá yìí, wo category Mufuti sí category ẹ̀yin rádaràda yìí. Wo category bàbá yẹn. Ẹ kàn mú ẹ rẹ̀, ẹ fi rẹ́ ẹni ẹlẹ́ni lára. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ ti record bàbá ń bàbá. Ẹ fẹ́ mọ̀ di abájọ bí bàbá yẹn ṣe make ẹ̀ ní. Ṣé ẹ sì ti rí báyìí nísìn? Ta ló gbọ́rọ̀ àdó jáde? Ìwọ náà ni. Ta ló ní ẹni wọ́n fi joyè nílùú Ìlọrin, tí ọba fi joyè nílùú Ìlọrin, tíyàwó ẹ̀ máa ń tẹ̀lé lẹ́yìn? Ìwọ ni. Ta ló kọ́kọ́ gbàdó jáde? Ò wá lè perí àdó mọ́, òrí pó lórí ìbú ni ọ́. Tí bàbá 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 wèrè tó wà ní Togo, tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń ṣòṣì àtàmọ́rayọ̀, ẹ dákun, ẹ gbé fídíò yẹn síta. Ẹ gbé fídíò yẹn síta kó wá sọ ẹni tí wọ́n rí àdó. Ṣé bí wọ́n ń perí àdó ni wọ́n ní ló ṣẹlẹ̀ nílọrin? Ìwọ ò ṣe perí àdó, òun ṣe ń perí àdó Togo. Saheed gbé wiri fìríǹdì ọ̀kín, ọmọ ta ọmọ pólúwayà, olórí burúkú, ọmọ òṣì, ọmọ èpè, ọmọ àfèpè bí. Saheed Shittu, ọmọ àfèpè bí. Ó jọ bàbá rẹ̀ tí gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀, agídí, olè jíjà, gbogbo ẹ̀. Ẹ àwa kọ́ la sọ, gbogbo àwọn ẹni tán bá bàbá rẹ̀ gbé náà jáde tán sọ. Ohun wà nílẹ̀, ṣe tún bẹ́ẹ̀ kó bóde tí wọ́n mọ̀ ẹ́ tó dẹ̀ lè jiyàn tán mọ bàbá rẹ̀ nígbà ayé Ọbásanjọ́. Gbogbo wáyà Olúwọlé pátá ni bàbá ti kó tán. Èmi ni wọ́n fẹ́ bú ìrandíran rẹ wà láì tẹ̀mí gbèsè nílé ayé yìí o. Ó lè ní wọ́n fi gbé tiẹ̀ ṣe jìbìtì. Ó wúlò nílùú èbó tó wà, ó wúlò, ó wúlò fúnjọba. Gbogbo tó ń lọ ṣe sí Nàìjíríà, ìwọ kọ́ ló ní àbúrò ẹ̀ Saudi lónìí, ó sì ti tàbùkù mọ́. Ta ni ó fi ọmọ sí iléèwé irú yín tẹ́ẹ̀kọ́ ló lè jíjà, ẹ̀ẹ́kọ́ ní igbó mímu, ẹ̀ẹ́kọ́ ní koké, ẹ̀ẹ́tún ẹ̀ẹ́tìka ẹ̀ẹ́mọ̀ tìka bọ̀ wọ́n dì tẹ́ẹ̀ni wọn ò gbọ́dọ̀ lọ ilé ìyá wọn mọ́. Saheed, ó jẹ́ ṣọ́ra ẹ pẹ̀lú mi, á tún jọ bẹ̀rẹ̀. Ṣó mọ̀, a máa tún jọ bẹ̀rẹ̀. Mi ò bẹ̀rẹ̀ pín kínní ìtayé orí tí wọ́n gbọ́n tèmi pẹ̀lú rẹ̀ ṣètì lè fi jóná. Ṣó ló lè polójú máa bẹ́ẹ̀ wọ́, máa bẹ́ẹ̀ lọ. Saheed, YouTube ló máa gbọ́. Èmi ti mọ̀ pé wàá sọ Gbogbo ohun tó ṣẹlẹ̀, ó ti kàwé wọ́. Ìwọ bẹ̀rẹ̀ kó rí àwa mọ̀ ipò máa sọ síta. Gbogbo ohun tí àwọn yẹn fi wá bẹ̀ ọ́ wípé kó o má lè bá a fáìtì ọ̀rọ̀ yìí, wàá sọ síta. Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run wí. Wàá sọ síta. Saheed, olórí burúkú, ẹni arúgbó ti kékeré yẹ, olòṣì, irùngbọ̀nù bíi búrọ́ọ̀ṣì bàbá aláàgọ́, olòṣì aborí kúákúá, ó dàbí ọ̀bọ ìnàkí lágídò, ọmọ òfò, ọmọ àfèpèbí. Saheed, ọmọ àfèpèbí, olóṣì. Ńgbàrú eléyìí bá ń dẹ́rù balẹ̀, tẹ́ ẹ wá tẹ́ ẹ kó ẹrẹ̀ bá ẹni ẹlẹ́ni, ẹ kó ẹrẹ̀ bá ẹni ẹlẹ́ni. Ṣé bí ìdí ẹ̀ tẹ́ fẹ́ kó fún ẹ fẹ́ fẹ̀dí ẹni ẹlẹ́ni síta, ẹ sì ti fẹ̀dí ẹ̀ síta. Ta la rí bá wí? Àwọn méjì yìí ni àlódìgbẹ́ bá pè mí lẹ́jọ́, ẹ sáàfù mi níwèé. Tí wọ́n bá bí yín dá wà láìtàláì tí ń bá wá fèsì yín, kẹ́ ẹ pè mí lọ́mọ àlè Ọlọ́run. Ẹ̀yin lẹ kẹ́rẹ̀ bẹ́ni ẹlẹ́ni. Ṣé o lérò pé ọ̀rọ̀ yìí tí ì die down ni? Ẹni tí ò tí ì rówó ra dátà, tó bá ra dátà, yóò sì gbẹnu sí i, yóò ganu sí i. Ìwọ olórí burúkú, olòṣì, wọ́n ṣì ọ́ gbé pátápátá. Ìwọ náà sọ onígbà tó ń fi ń fò gànà káàkiri lẹ́lẹ̀ náà fi lọ gbé ọ sọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀ tí yẹn lú àlùfáà ẹ̀pamọ́kù, ẹni tó jẹ́ pé ọmọ lẹ́lẹ̀ ni ẹ́, tó ń gòkè orí òkè tó àti kékeré ló ti ń fo fẹ́ǹsì àti kékeré. Ìwọ gan ròyìn ara rẹ̀ níjó ni, àbí wọ́n kó jáde tó bẹ̀rẹ̀ sí ní ròyìn ara ẹ̀? Ìyá rẹ̀ ò tọ́ ẹ̀, wọ́n fi ọ́ sọ̀kò kiri ni. Saheed, wọ́n fi ọ́ sọ̀kò kiri ń lọ fi yàyàkúya ò gbọ́ràn. Saheed, lórí burúkú, ọmọ àfèpè bí olòṣì, ọmọ òṣì, ó da gbogbo òlu onílùú rú tẹ́lẹ̀. Iṣẹ́ tó fẹ́ jẹ́ nílọrin, àwa làjẹ́ orí jẹ́. Iṣẹ́ tó fẹ́ jẹ́ pẹ̀lú àwọn Yorùbá Nation tẹ́lẹ̀, àwa làjẹ́ orí jẹ́. Ṣé o mọ̀ pé mi ò bẹ̀rù anybody? Ọlọ́run ló kó lórí àwọn Yorùbá Nation gan yọ nínú èyí tó wà yìí. Mo ti sọ pé ẹni bá bẹ́ẹ̀ rẹ́rìn, onítàn kàgbákò. Ẹni bá bẹ́ẹ̀ bá wọ́, onítàn ó ti kó bìlísì nígbèésí ayé rẹ̀. Èmi ò rí n tó lè fi ṣe tónítàn ó tún gbérí mọ́. Ah, Saheed síọ̀, Saheed ò kò já mọ́ ń pa, àfi tí bàbá bá rí justice. Àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, toró òun ló sanwó, òun ló ń sanwó fún àwọn, òun ló ń sanwó.